Hello. Ah, ah. Àdùkẹ́ kọ́nù ọ̀rọ̀ ọmọ mi. Yóò dáa fún ọ. Ọ̀ka.
Bẹ́ẹ̀ ni bàámi. Àdùkẹ́ ló ń sọ̀rọ̀, Àdùkẹ́ ló ń sọ̀rọ̀. Ǹjẹ́ Àyìnkẹ́ tiẹ̀ sọ fún yín pé òun àtọkọ òun Àkànmú Ọ̀gàn ń bọ̀ nílé lónìí? Àwọn ń bọ̀, kódà wọ́n ti fẹ́ dé ọ̀dọ̀ yín, mọ́tò méjì gan ni wọ́n gbé. Wọ́n ti fẹ́ dé, kò sí ìyọnu, kò sí wàhálà. Ẹ̀hẹ́n, wọ́n á kàn yín lára ńsinsìn, bàámi o. Ẹ ṣeun bàá.
Wọ́n ò sọ nǹkan kan fún mi tẹ́lẹ̀ kẹ́. Ìyẹn náà dẹ̀ wá dáa kẹ́. Ọ̀dà, ọ̀dà.
Bàbá, Àyìnkẹ́ lòun ti pe nọ́mbà yín o, ó ní kò lọ. Ó kódà ó lóun ti wà ní ẹnu ọ̀nà oríta ilé yín wípé kẹ́ dákun dábọ̀ kẹ́ pàdé òun níbẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti wà ńbẹ̀. Ọkọ̀ wọn yọnu díẹ̀ ni, so ó ní bóyá ẹ lè rí àwọn tí ń tún ọkọ̀ ṣe kí ẹ ò kán lè fi wọn tún ọkọ̀ wọn ṣe. Ẹ ṣeun, ẹ sáré lọ pàdé wọn. Bàbá.
Ó mà tó bí ìṣẹ́jú 5 tí mo ti wà níbí, wọn ò wà rẹ́nikẹ́ni kẹ́. Ẹ́ kí lo wí?
Ẹ ti wà ńbẹ̀. Ẹ rí wọn. Àà, wọ́n wà ńbẹ̀ bàbá. Ẹ sún síwájú díẹ̀ sí. Ẹ wò, ẹ sún síwájú díẹ̀ sí. Ẹ̀hẹ́n, ẹ sún síwájú díẹ̀ sí. Ẹ bí ìwọ̀n bàtà 6, ẹ sún síwájú. Ẹ ṣeun bàbá.
Débẹ̀ wọn ò mà rí wọn kẹ́. Wọn ò rí wọn.
April fool. Bàbá April fool. April fool. April fool.
Ah, ẹ ráyè mi lóde. Ọmọ yìí fool mi. Wò ó, wọ́n fi gàrí Nàìjíríà fool rẹ̀. Epo pẹtiró Nàìjíríà wọ́n fi fool rẹ̀. Jẹ̀díjẹ̀dí wọ́n fi fool rẹ̀. Títì Nàìjíríà, iná Nàìjíríà wọ́n fi fool rẹ̀. Olórí bòbò. Ẹ́ sí àká mi wọ́n kán náà, ọmọ yìí ká mi wọ́n kán náà, ó gẹ̀ẹ́tì mi tán. Olójú gbígbẹ.
Likey.